Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel. Honestly, I really love this my red lips. If you are new, kindly click on that subscribe button and don't forget to follow our other channel, History with Arewa. And for any advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys. Thank you for your love. Thank you for coming back to this channel. Thank you for checking up on me. I'm doing good. I'm doing fine. I'm getting better. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tí SMC with Arewa. I see you all. I see you all. Thank you for the calls. Thank you for the checkups. I really appreciate every single one of you, like I normally say. Let's move on. Ẹ gbọ́ o, wọ́n ní Saheed Òṣùpá, wọ́n ní ọ̀dàlẹ̀ Sunday Ìgbòho tún ni. Saheed Òṣùpá, the musician, ìyẹn Kingi Kingi, they say he's a betrayer of Sunday Igboho. Is that true? Do you think that is true? But before we jump into that one, for some couple of 2 days now or 3 days now, ìyẹn Tonto Dikeh and Bobrisky, ìyẹn Bob tó wá risky, have been dragging and be dragging themselves. They have been exposing and exposing themselves. In fact, Tonto Dikeh, he really, Tonto Dikeh is leading in that tug of war. She's leading. In fact, she exposed the expose on Bob Torisky. She exposed the expose on Bob, ìyẹn Bob Torisky. In fact, ó tún sọ to the extent wípé ó ní gbogbo fùrọ̀ ẹ̀ ti jẹrà. Ó ní every 5 5 hours ni òun bá fi àwọn cotton wool ńláńlá, packet of cotton wool, máa fi máa nu fùrọ̀ ìdí ẹ̀ níbi tó ti ń ṣe tó ti ń rin dé. Ha! Àbẹ́ẹ̀rí nǹkan báyìí, ìyẹn fùrọ̀ Bob Torisky. Ó ní òun fi cotton wool ńláńlá packet, ó ní packet kò tiẹ̀ ní díẹ̀díẹ̀, ó ní packet of cotton wool lòun fi bá a nu gbogbo àwọn mucus yẹn kúrò nínú fùrọ̀ ibi tí fùrọ̀ tó ń leak dé. Abẹ́ máa wà ayé báyìí. Ẹ́ wọ́n tún wá ṣe é to the extent that they had to drag Mofa, the Muslim husband, yẹn tó máa lóhùn Muslim husband, Muslim husband in the mud. Mofa, Muslim husband in fact, your wife, if I'm your wife, if I'm your, although your wife is a very gentle woman, looking at from afar, one can really read that woman to be a very gentle woman, a gentle lady. Àwọn side gentle lady yẹn ni woman yẹn. Other than that, in fact, you are an apology of a billionaire that you call yourself. In fact, you are an apology of a billionaire. You are a money misroad billionaire. You should be ashamed to be calling yourself a Muslim husband. What Muslim husband is that one? Eh? What? Look at you trading words with Bob Torisky. You even, when you are even doing gossip to be with Bob Torisky, and then you be coming to be saying something else entirely, claiming you are a Muslim husband. You don't deal, abi you don't deal with girls, you don't do it, you don't shake back, you don't. They say you are doing the knacking. You did not answer the. Are you knacking? Are you part of the people knacking the furo of Bob Torisky? You are not talking about that one. You are saying you are òun lérí, you are lérí with Bob Torisky. Òun lérí pẹ̀lú Bob, òun lérí. Look at Tonto is spilling the real beans. You are just a green snake under the green grass. Gbogbo sáà tí ẹ pẹ̀lú Bobrisky láti rí. I'm not just in the mood to be reading everything they are saying. To me, I just look at the whole thing as a show of shame. Show only that you cannot shame the shameless, but to me, it's just a show of shame. All of them are just shaming themselves. They are calling themselves billionaire. No, Mofa is the one calling himself a billion. You are a sorry of a billionaire. In fact, the association of billionaire is supposed to disown you.
Ìyẹn Mofa. The Association of Muslim Husband and Association of Billionaires should disown you. You are a money miso billion. How can you be billionaire and you be and you're on social media writing epistle upon epistle, writing epistle upon epistle with Bob Torisky, ìyẹn dirty skinny yẹn, ìyẹn tán ní gbogbo fùrọ̀ ẹ̀ orí gbogbo ìdí ẹ̀ ní gbogbo ìdí ẹ̀ tó yẹ kó ti jẹrà ní ìdí Bob ti jẹrà. Ìdí Idris, Idris lorúkọ rẹ̀, ìdí Idris ó ti jẹrà, ìdí ẹ̀ jẹrà. Ọ̀rẹ́ rẹ̀ ní òun máa ń fi cotton wool máa fi máa kó o ní every 5 5 hours lòun fi cotton wool máa kó mucus ń díẹ̀. Ìyẹn ló wá, ìyẹn ló wá, ìyẹn ló wá. But remember when Bob PA then said he's actually shopping Mofa and that Mofa is knacking him too, but Mofa decided to bully that girl to silence, to intimidate that girl because of I am a billionaire and a billion. In fact, although your wife is not on social media, honestly, she should be ashamed of you as a husband, even as a billionaire husband that you call yourself that you are. Anyway, let's go to the main gist jàre. Ṣe rí ọ̀rọ̀ Bob àti Tonto Dikeh and all of them, to me, all of them are in the same WhatsApp group. Wọ́n máa wà all right. Let's move on to the main gist.
Season greeting. Are you or your loved ones reside in Ibadan, Lagos, or Ogun State? Coming up on the 23rd of December is our last cow sharing for the year 2021. And it's going to be a massive one with our Dirty December combo for 20,000 naira only. You get to share a big cow with 15 other people with enough pepper, tomato, onions, your choice of vegetable right to your doorstep. Guess what? It comes with a bonus of fresh palm wine. Fresh palm wine. Who doesn't love palm wine? Plus free delivery for the first five people. Just now on 080 67083010, and we are on Instagram at Desire Farms. Desire Farms. Hurry now, just 15 slots available. Thank you.
Ẹ̀ ń kọrin kí Swagger oko ìparun 2023. Bàbá wa Saheed, tó bá yẹ pé lóòtítọ́ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Bàbá wa Saheed Òṣùpá, mo wà nínú àwọn hand fans yín, tó yẹ pé mo wà nínú club yín, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo mọ̀ yín mọ́ kí lórúkọ ẹ̀, mo mọ̀ yín mọ́, kí lórúkọ ẹ̀, bàbá wa Chief Sunday Igboho ni. Àtẹ̀lé ni máyà yín náà, ẹlẹ́fẹ̀ẹ́nu ara yín kọ́ nínú orin yín wípé àtẹ̀lé ni máyà kí wá ń ṣe nírú ìsín tẹ̀dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa kọ orin, àwọn mọ̀ pé akọrin tà akọrin jẹun ni yín. Ẹ má bínú o, mi lè sọ pé torí pé ó ń ṣẹ̀ sí ọ̀dọ̀ tèmi, àwa tá a máa sọ ti lágbájá, tá a máa sọ ti tàmẹ̀dù, tó bá ṣe rú ẹ̀, ó yẹ ká lè sọ ti tiyín náà. Mi lè sọ pé torí pé mo wà nínú fans yín kí n má lè sọ òdodo ọ̀rọ̀ kódóró ọ̀rọ̀ fún yín. No, tẹ́ bá máa yọ mí kúrò nínú club yín ni kẹ́ yọ mí, tẹ́ bá máa yọ mí kúrò nínú fans yín ni kẹ́ yọ mí kúrò ńbẹ̀. Kò ṣe nǹkan kan, kò rújú, kò rújú rárá. Ọ̀tá Yorùbá ọ̀tá tèmi ni, automatic ni. Hello, ọ̀tá Yorùbá ọ̀tá tèmi ni. Kò ní pé wọ́n ní ń bẹ̀. Kò sí bí mo ṣe báyàn ṣe tó, bí mo ṣe nífẹ̀ẹ́ sí Sunday Igboho tó ní èní tílẹ̀ mọ́ ilẹ̀ ọ̀la tí ò tí ì mọ́ gan, mo nífẹ̀ẹ́ wa bàbá wa ṣe Sunday Igboho. Tí bàbá ọba sọ pé òun ò ṣe ti Yorùbá Nation mọ́, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́, òun gbé ti Yorùbá Nation tì sẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ náà lèmi gangan gan, ṣé yẹ kó níbẹ̀ máa ṣe gbé wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation orúkọ ńlá ni, kò sẹ́ni tó lè gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation kúrò lẹ́nu mi. So far tó bá yẹ pé Yorùbá lòún sọ lẹ́nu, àdàbí ó dọjọ́ tó bẹ́ pé àárí èèyàn kankan mọ́ láyé tó sọ Yorùbá ni mo fi lè fi ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀.
Ẹ go straight to the point.
Ọjọ́ tí wọ́n bá sọ èdè Yorùbá mọ́ ní orí ilẹ̀ alàyè, ọjọ́ yẹn ni mo lè fi Yorùbá Nation sílẹ̀. Ní ojoojúmọ́ tó o bá sọ pé o lòdì sí ọ̀rọ̀ Yorùbá Nation.
Woman yẹn kàn parabolate ní oríṣiríṣi area. Nǹkan tó ń sọ nípa Saheed Òṣùpá àti olóyè Sunday Igboho ni èmi fẹ́ sọ̀rọ̀ lé lórí o.
Kọrin kìlẹ̀ ń kọrin kí bàbá wa Saheed Òṣùpá, kì í ṣe láti ẹnu yín, kì í ṣe ní àti ẹnu yín tí ẹ dẹ̀ mọ̀ wípé bàbá olórí burúkú, bàbá kẹ́jẹ́wọ́rọ́, bàbá ẹdúná.
Òṣùpá, number one, ṣé tí bàbá yìí gbé ní tẹ̀ ń kọrin fún? Ṣé ẹ̀mí ẹ̀ gbé ní tẹ̀ ń kọrin fún? Ìyẹn number one. Number two, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ yìí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá wa Chief Sunday Igboho, bàbá yìí, bàbá kẹ́jẹ́ wọ̀rọ̀ yìí, ó mọ̀ ní mọ̀.
Ṣé woman tó ń sọ̀rọ̀ yìí, ṣé ká sọ pé bóyá ṣé ó mọ̀ọ́mọ̀ ni? Torí definitely olóyè Sunday Igboho mọ̀ sí gbogbo rough tí woman yẹn tó ń wa rough lẹ́nu. Ṣé ká máa sọ pé woman yìí ó kọ̀ mọ̀ọ́mọ̀ ni, ó fẹ́ stir controversy up ni? Because ó ti kọ́kọ́ sọ síwájú wípé akọrin tà, akọrin jẹun ni Saheed Òṣùpá. Nígbà tó bá sọ pé akọrin tà, akọrin jẹun lèèyàn, so exactly kí wá ló wá fẹ́ stir controversy sí tó wá fi ń pè ní ọ̀dàlẹ̀ Sunday Igboho nítorí pé ó ń kọrin tà, ó ń kọrin jẹun, iṣẹ́ ọwọ́ ẹ̀, simply because Saheed Òṣùpá is doing his job, his designated job ni o.
Ó mọ̀ nímọ̀ ẹ̀, kò ṣẹ̀yìn ẹ̀, kò ṣẹ̀yìn ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho nílùú Benin kò ṣẹ̀yìn bàbá sọ́dọ̀ oko ìparun 2023 tẹ̀ ń kọrin kì. Bàbá wo Òṣùpá, kò yẹ kó jẹ́ ẹ̀yìn rárá rárá àti rárá.
Ṣé ẹ rí, tí olórin bá wà tó bá ní ọ̀tá, tó jẹ́ pé ó mọ̀ pé ẹni yìí ọ̀tá òun ni ẹni yìí, ẹni tó bá ní owó dání, tẹ́nìyẹn bá wá lọ síwájú olórin yẹn tó ń ná owó fún, tó ní kó máa kí òun, máa kí òun kan ọ̀tá ẹni tó lórin yẹn mọ̀ pọ̀ ọ̀tá ẹ̀ ni, ó máa kí, ó tún máa kí jù bẹ́ẹ̀ lọ. That is olórin for you. So because he has a friendship with Sunday Igboho means that he shouldn't do his own job? Ìgbà wo ni Sunday Igboho jẹ́ ọ̀rẹ́? When did they start their friendship? When did Yorùbá Nation start?
Bàbá wo Òṣùpá, kò yẹ kó jẹ́ ẹ̀yin rárá rárá àti rárá ni. Kò yẹ kó jẹ́ ẹ̀yin lẹ́ ń kọ orin pé Tinubu ló kàn ní 2023. Níbo, níbo? Bàbá wa Saheed Òṣùpá, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo jẹ́ kan nínú àwọn fans yín. Ẹ lọ wo àwọn show tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, orúkọ orin yín, fans yín ni.
Sunday Igboho fúnrara ẹ̀, olóyè gan ò lè sọ fún Saheed Òṣùpá wípé kó má kọrin kìyàn kan, àbí àwọn kan ni kó kọrin kì, àbáwọn kan ni kó má kọrin kì. Òun gan ò ní ẹ̀tọ́, òun gan ò lè pe Saheed jókòó pé o ò gbọ́dọ̀ kí ẹni yìí, o ò gbọ́dọ̀ kẹrin kẹ. Kò lè, he cannot do that. Is it that you just want to create controversy from nothing or what? Sometimes àwọn tó ń agitate yìí, they just want to, they just, wọ́n kàn máa ń fẹ́ àwọn nǹkan tí kò bá yẹ kí wọ́n fẹ́ lójú, wọ́n kàn máa ń fẹ́ lójú unnecessarily.
Mo wà nínú club yín, mo wà nínú group yín. Bàbá wa Saheed Òṣùpá, tẹ́ bá fẹ́ yọ mí, ẹ yọ mí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ṣe ń dúró wò rárá. Mi ò ní wojú anybody, mi ò ní wojú Uche.
O fẹ́ fi orí Sunday Igboho àti Saheed Òṣùpá, o fẹ́ fi gbára wọn. O fẹ́, that is just because o ti sọ tẹ́lẹ̀, o ní akọrin tà, akọrin jẹun lèèyàn. Nígbà tó mọ̀ pé akọrin tà, akọrin jẹun lèèyàn, Sunday Igboho tó ń pariwo yìí gan kàná sọ fún Saheed pé ẹni báyìí ni kó máa kọrin kì, àbẹ́ni báyìí ni kó máa kì. Ó lè like èèyàn, kó má ṣe kíni, kó má like ìwà sí ẹni yẹn náà, nítorí pé ó ti kí Tinubu yẹn, ìyẹn wá ṣé Saheed Òṣùpá ni? Ṣé is Saheed Òṣùpá a political analyst, I mean activist? Is he a political activist or is he a musician, a political activist musician like Femi, like Fẹlá Aníkúlápó? No, he's not. Exactly why tó ṣe wá fẹ́ create a controversy nílẹ̀ nínú ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní mí nì báyìí, kò yé wa. You want to create a raft between these two people, which is not supposed to be. Ẹ okay, ẹ tún máa gbélé ní tẹ tún máa bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ lójú tí ò necessarily. Èèyàn ń ṣiṣẹ́ owó ẹ̀, is a musician.
Anybody tí ọ̀tá títí ẹ̀ bá déwájú ẹ̀ tó bá náwó fún, á kì í at that moment. Ká má wá sọ wípé kínní á kì í at that moment, nítorí pé èèyàn yẹn jẹ́ ọ̀tá tiẹ̀ means wípé kó jẹ́ ọ̀tá tiẹ̀ ni. Nítorí pé ẹnìyẹn jẹ́ ọ̀tá ti Sunday Igboho, does that mean pé kẹ́niyẹn automatically jẹ́ ọ̀tá ti Saheed Òṣùpá ni? He is a musician, for crying out loud. Alágbe. Ah ah.
Tó yẹ pé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá wa ṣe Sunday Igboho, tẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ ìkan gbòógì nínú àwọn olólùfẹ́ ṣe Sunday Igboho. No, kì í wá ń ṣe ibi tí bàbá yẹn wà lẹ́nìí lẹ́nu á wà ń bẹ̀, lẹ́nu á bọ́ síta. Èló ló gbé fún yín? Ẹ ti ní orúkọ.
Saheed Òṣùpá ò kí ń ṣe ọ̀rẹ́ olóyè Sunday Igboho nítorí Yorùbá Nation. Ẹ mọ̀gbà tí wọ́n ti ń bá ọ̀rẹ́ wọn bọ̀ ní ìjọ́ wo ni Yorùbá Nation bẹ̀rẹ̀? Ìjọ́ wo ni olóyè join Yorùbá Nation? Ìjọ́ wo ni Yorùbá Nation bẹ̀rẹ̀? Ìjọ́ wo ni Saheed ti jẹ́ musician? Ìjọ́ wo ni Saheed ti jẹ́ ọ̀rẹ́ olóyè bọ̀? It's not because of Yorùbá Nation. Saheed Òṣùpá is not a friend of Sunday Igboho because of Yorùbá Nation. No, it has nothing to do with Yorùbá Nation. Their friendship has nothing to do with Yorùbá Nation.
Ló gbé fún yín? Ẹ kọrin, ẹ kọrin wípé òkè o, ẹ kọrin wípé òkè o, ẹ Tinubu kò parun o. Ẹ ká tó lè dìbò fún yín, ẹ̀yin ọmọ àwa ọmọ Yorùbá o, ká tó lè dìbò fún yín, ẹ kọ́kọ́ bá wa ṣe bí báyìí, ẹ kọ́kọ́ bá wa ṣe bí báyìí, ẹ kọ́kọ́ bá wa ṣe iná náà. Bó tiẹ̀ jẹ́ Èkó nìkan ní oko ìparun 2023 ṣe ná sí àní ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá bọ́ síta lẹ́nu yín. Bàbá Òṣùpá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí mo ṣe nífẹ̀ẹ́ yín tó ni màá ṣe tẹ̀ sí yín lójú yamayama. Tí mo ṣe nífẹ̀ẹ́ yín sí ni màá ṣe tẹ̀ sí yín ní ojú. Mi ò ní wojú yín rárá rárá. Ẹnikẹ́ni tó bá ti gbójú, tó bá sọ pé òun gbójú gbáyà, òun rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó dẹ̀ jẹ́ wípé bàbá wa ṣe Sunday Igboho, ẹni tẹ́ ń kọrin kì í, ó wà lára ìkan gbòógì tó kọ lẹ́tà ránṣẹ́ pé wọ́n gbọ́dọ̀ release ẹ̀ kó ń
Sunday kọ́ ló rán yín níṣẹ́ ẹ títí bẹ̀rẹ̀. Sunday kọ́ ló rán yín níṣẹ́ pé kẹ́ máa tẹ̀ sí Saheed Òṣùpá lójú o. Saheed Òṣùpá is doing his job in which Sunday Igboho understands. Sunday Igboho is also doing his job. Oníkálukú ní iṣẹ́ ẹ̀. Saheed Òṣùpá jẹ́ ọ̀rẹ́ Sunday Igboho, kò kí ń ṣe nítorí Yorùbá Nation ni wọ́n ṣe jẹ́ ọ̀rẹ́ ara wọn. So kẹ́ máa là á, unless ẹ kò fẹ́ create controversy, ẹ kò fẹ́ create ìjà, ẹ kò fẹ́ forí àwọn méjèèjì gbára wọn, ẹ tún fẹ́ create ọ̀tá fún olóyè ní àárín yẹn again.
Lọ́wọ́ ìkan gbòógì nínú àwọn tó kọ lẹ́tà ìbànújẹ́ sí Benin Republic nìyẹn. Ìkan gbòógì nínú wọn nìyẹn. Bàbá wa Saheed Òṣùpá, tẹ́ ẹ̀ bá mọ̀, má jẹ́ kẹ́ mọ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, má jẹ́ kẹ́ mọ̀. Ẹ má ṣojú èèyàn, kẹ́ má ṣẹ̀yìn ẹ̀, kò dáa, ìwà burúkú ni. Ẹni tó bá ṣojú èèyàn tó ń ṣẹ̀yìn èèyàn ni wọ́n ń pè ní èèyàn. Wọ́n ní kéèyàn dijú kó ṣe bẹ́ẹ̀ tó kú kó wọ ẹni tó fẹ́ràn òun, kì ó yẹ kó jẹ́ ẹ̀yìn rárá àti rárá ni. Bàbá wo Òṣùpá, kò yẹ kó jẹ́ ẹ̀yin rárá. Tó bá ní ní gbogbo olórin gbogbo Nàìjíríà pé ta ni mo nífẹ̀ẹ́ sí jù, ẹ̀yin ní number one. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni màá ṣe kórìíra yín tó. Hello, tó bá ń sọ̀rọ̀ olórin tí mo jẹ́ number one, tí wọ́n máa ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ta ni olórin tó nífẹ̀ẹ́ sí jù ní gbogbo
So kí olórin inherit, kí olórin kó inherit ọ̀tá títí ẹ, àbí kí olórin ìyẹn atukún jẹun kó inherit ọ̀tá tiẹ̀? Is that what you are expecting? Kí olórin inherit ọ̀tá ẹni tó acclaimed pé ọ̀tá olóyè Sunday Igboho, kí olórin yẹn, kí Saheed Òṣùpá kó inherit ẹ̀ ẹ́, ní ẹni tó jẹ́ wípé o ti sọ tẹ́lẹ̀ wípé akọrin jẹun ni òun fúnra rẹ̀ tó ń kọrin jẹun, kí ọ̀tá títí ẹ̀ fúnra rẹ̀ tí òun ṣọ̀tọ̀ ọlọ́ta o, tó bá déwájú ẹ̀, tó bá ná olówó, máa kì í at that moment. Ìyẹn ò mean wípé wọ́n ti di pàdí. Olórin kì ẹ́, ó náwó, ó wà níwájú olórin, olórin kì ẹ́, yẹn ò mean pé ti di pàdí pàdí. Ta ni kò mọ bí àwọn olórin ṣe ń ṣe? He's not a political activist. Kò dẹ̀ kí ń ṣe Fẹ́mi, I mean Fẹlá Aníkúlápó tá mọ̀ pé àwọn yẹn political musician làwọn yẹn. Is neither of those two things. Ṣé Saheed Òṣùpá ló fẹ́ dìbò ni? Ṣóhun ló fẹ́ gbégbá ìdìbò ni? Àbóhun ló fẹ́ ka ìbò? Báwo ni tiẹ̀ ṣe jẹ́ tẹ́ ẹ ṣe fẹ́ create ọ̀tá láàrin òun ní ẹ ṣe fẹ́ fi orí òun àti olóyè fi gbára wọn again? They are friends. Their friendship is not based on Sunday Igboho's Yoruba Nation agitation. Their friendship is not based on that.
Bíà màá ní number one Òṣùpá. Bàbá, bẹ́ẹ̀ ni màá ṣe kórìíra yín, bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ṣe hate yín bí gàjá.
Ọmọ Yorùbá, báwo lọmọ Yorùbá ṣe máa hate wọn bí ajá? Tí wọ́n bá hate èèyàn, means pé kí gbogbo ọmọ Yorùbá hate ẹni náà ni. What is this woman saying?
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe hate yín bí gàjá. Ẹni tẹ́ ń kọrin kì, tẹ́ ń kọrin kì yìí, òun gangan ní number one tó kọ́kọ́ send lẹ́tà pé ó ń disturb life òun.
Ẹ̀ẹ́dẹ̀ lọ deal pẹ̀lẹ́ nìyẹn.
Disturb election òun tó ń fẹ́ ṣe ní 2023, pé kó má release èèyàn yín, pé kó má release èèyàn yín, ìyẹn ṣe Sunday Igboho. Òun gangan tó jẹ́ number one nínú àwọn tó kọ́ send lẹ́tà sí Benin Republic. Hello, ó jẹ́ kan gbòógì, number one.
Tẹ bá ní kó prove lẹ́tà yẹn nísìn, kò ní rí prove.
Ó jẹ́ number one èèyàn tó kọ́ send lẹ́tà sí ìlú Benin Republic pé kò ní jẹ́ kó má release
Wọ́n kàn máa create àwọn agitators èmi. They just want to create controversy where it's not necessary.
Kò ní jẹ́ kí àwọn ọmọ Yorùbá gbọ́ràn. Ó send gbogbo traffic rally tí bàbá ti Sunday Igboho tó ń ti ṣe.
Báwo ni Saheed Òṣùpá ṣe jẹ́ ọ̀dàlẹ̀ olóyè Sunday Igboho? Torí ìyẹn ló ti ń mú sẹ́nu tó ti ń ràn lẹ́nu kiri. Báwo ló ṣe jẹ́ ọ̀dàlẹ̀ ẹ̀? Ṣe rò pé Sunday Igboho, ṣe rò pọ́pọ́lọ́ má nìyẹn ò pé ni? Ní ibi tí mànìyẹn wà, òun gan máa wò, á máa wo oríṣiríṣi ìrírí ayé. Òun gan máa, ẹ̀yin kọ́ lẹ máa sọ ẹni tó jẹ́ ọ̀dàlẹ̀ fún tó máa jẹ́, ẹ̀yin kọ́ lẹ máa sọ ẹni tó jẹ́ ọ̀tá ẹ̀ fún. Òun fúnra rẹ̀ níbi tó wà yẹn ni òun gan máa fi mọ̀. It is not by coming on stage every day or coming online every day and be shouting his name means that you love him. It's not by that. It's not by showering praises, his praises every day means that you love him. No. You think it's by that? You think it's by that? Shouting ẹni àyè tó bá ti ń praise ẹ ló love ẹ. Is it by that? Òun gan wà níbi tóun gan wà, òun gan máa wò ó. Nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agitators, òun gan máa wò ó. Àwọn kan máa pariwo ẹ Sunday, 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 Sunday o. You think it's by that? Òun gan máa, òun níbi tó wà yẹn fúnra rẹ̀, òun gan máa àwọn tó jẹ́ tòun, tó jẹ́ àwọn, òun gan máa àwọn tó nífẹ̀ẹ́ òun délẹ̀. It's not just by pé shouting his name. It's not by shouting his name or not saying anything that will affect him or not abusing him. It's not by that. Ẹni tó ń bu lójoojúmọ́ gan lè jẹ́ pé ẹni yẹn gan ló nífẹ̀ẹ́ jù than ẹ̀yin tẹ́ ń praise ẹ̀ lójoojúmọ́. It's not by coming online every day and be praising his and be singing his praises means that you love him more than everyone else. It's not by that.
Ó send ẹ̀ sí ìlú Benin Republic ní bàbá tó kú má tó kú amọ̀nà ọ̀run má lọ, tó yẹ pé owó ló gbẹ̀mí ẹ̀ dúró. Ọ̀pọ̀lọpọ̀ UK, ọ̀pọ̀lọpọ̀ UK tó dẹ̀mí ẹ̀ padà, tó yẹ pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. Lẹ wá ń kọrin kí lẹ wá ń kọrin yìn, lẹ wá ń kọrin yìn, lẹ wá ń kọrin yìn. Ẹ̀ bọ́ síta, bàbá Òṣùpá. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n bẹ̀rẹ̀ láti run orí yín dé èékánná ẹsẹ̀ yín. Ẹ lọ, ẹ má jẹ́ kí n bẹ̀rẹ̀ láti run orí yín dé èékánná ẹsẹ̀ yín.
The good thing is that pé Saheed náà máa mọ̀ pé Sunday Igboho kò tẹ̀ rán wọn níṣẹ́ yẹn. Kódà ẹni woman tó ń sọ̀rọ̀ yìí, mo sure pé ó lè má ní nọ́mbà Sunday Igboho. In fact, ó lè má bá sọ̀rọ̀ rí gan débi wípé bí Sunday Igboho ló fẹ́ influence nǹkan tó ń sọ. And olóyè Sunday Igboho náà, I'm very very sure he knows better. I'm very sure he knows better because he is an intelligent man. He knows better and he will not be misled with some of the things that people are saying. Wọn ò lè forí àwọn méjèèjì gbára wọn. Their friendship is not based on Yoruba Nation friendship, and I'm sure he will understand that Saheed Òṣùpá is doing his job. He will understand that. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o.